No matter the plan of God for your life, you remain a child.
Láì náání ètò Ọlọ́run fún ayé rẹ, ọmọ ọwọ́ ló wà síbẹ̀.
Subject to the powers that govern the world.
Àwọn agbára tó sì ṣe ìkáwọ́ ayé ló máa
And this is why many go for endless deliverance.
Torí náà àwọn èèyàn fún lọ fún ìtúsílẹ̀ tí ò lópin.
Some time ago, in heaven, some angels,
Nígbà kan rí, ìyẹn lọ́run, àwọn áńgẹ́lì kan,
they rebelled against God.
wọ́n dìtẹ̀ sọ́lọ́run.
They now, although they were angels,
Nítorí áńgẹ́lì ni wọ́n,
they were looking at the daughters of men
wọ́n wá ń wo àwọn ọmọbìnrin ènìyàn.
And they were lusting after human beings.
Wọ́n sì ń ṣe ìfẹ́kùfẹ́ lé àwọn ènìyàn.
They were lusting after beautiful daughters of men.
Wọ́n ń ṣe ìfẹ́kùfẹ́ sí àwọn ọmọbìnrin ìran ọmọ ènìyàn.
The angels now came down
Àwọn áńgẹ́lì wá sọ̀kalẹ̀ sáyé.
And they have the power to put on physical flesh.
Wọ́n lágbára láti gbé ara ènìyàn wọ̀.
They now began to marry daughters of men.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí fẹ́ àwọn ọmọbìnrin lórí ilẹ̀ ayé.
Fallen angels, they lusted after the daughters of men
Àwọn áńgẹ́lì tó ti ṣubú, wọ́n ṣèfẹ́kùfẹ́ sí àwọn ọmọbìnrin.
And they came down and began to marry daughters of men
Wọ́n wá sọ̀kalẹ̀ wá. Wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ àwọn arábìnrin.
And began to give birth to strange children, giants, all kinds of people.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí bí àwọn ọmọ àjèjì, àwọn òmìrán, Onírúurú àwọn ènìyàn.
You see, it's these fallen angels
Àwọn áńgẹ́lì tó ti ṣubú kúrò ní ipò wọn yìí
that taught men how to make charms,
ló kọ́ àwọn ènìyàn bí wọ́n ti ń ṣe òògùn,
how to make enchantments,
bí wọ́n ti ń ṣe ìfàyà, bí wọ́n ti ń pọ̀fọ̀,
how to make incantations, how to cut roots and use them as herbs for medicine.
Bí wọ́n ti ń wú àwọn egbò tí wọ́n lò gẹ́gẹ́ bí àgbo fún
They taught men astrology.
Àwọn náà kọ́ ni wọ́n ti ń wo ìràwọ̀.
They taught men cosmetics, makeups.
Àwọn náà kọ́ ni wọ́n ti ń ọ̀dà wọ́n fi ń kun ojú, wọ́n fi
They taught men how to sacrifice to demons.
Àwọn ló kọ́ àwọn ènìyàn bí wọ́n ti ń rúbọ sí àwọn ẹ̀mí òkùnkùn.
It is because you have not grown
Nítorí pé ò tí ì dàgbà ni ò ṣe mọ̀
that you don't realize that physical beauty
pé ẹwà nípa ti ara asán ni.
is vain. It's the inner beauty that matters.
Ẹwà tó wá láti inú òun ló ṣe pàtàkì.
Physical beauty is just the flesh.
Ẹwà ti ara lórí ẹran ara ló dálé.
And the flesh is not going anywhere, like I told you during 31st break night vigil.
Lọ síbi kankan, mo ti sọ fún wa nínú ìṣọ́ òru ọjọ́ 31.
You can paint a corpse.
Ẹ lè kun òkú lọ́dà.
They put the woman on the corpse.
Wọ́n gbé obìnrin náà sílẹ̀.
She's dead.
Ó ti kú.
Put a wig on her head.
Ẹ wá gbé irun yẹ̀wùyẹ̀wù ẹ gbé lé e lórí.
The wig she was not using in real life.
Ohun tí ò lò nígbà tó wà láyé, ẹ wá fi sí i.
Put on her head. Painted her lips.
Ẹ kun ètè rẹ̀.
Decked her in jewelries.
Ojú rẹ̀, ẹ wá fi etí rẹ̀ fi ọ̀ṣọ́ sí i.
And put her in the coffin.
Ẹ wá gbé sínú pósí.
No, it is still dust unto dust, ash unto ash.
Erùpẹ̀ sí Àti eérú sí eérú.
It's a waste of time.
Ìfàkókò.
Because you didn't grow spiritually.
Nítorí pé
You didn't know that your inner growth is more important than that physical attraction you are looking for.
Lẹ ò ṣe mọ̀ pé ìdàgbàsókè nípa ti ara, nípa ti ẹ̀mí, ó ṣe pàtàkì.
You may look beautiful and giant on the outside,
Ẹ lè dá ní òde tàbí kẹ́ dàbí òmìrán.
but inside you may be a dwarf.
Ṣùgbọ́n ní inú ẹ ó dàbí ràrá ni.
This is what many of our sisters don't understand.
Èyí ni ọ̀pọ̀ nínú àwọn arábìnrin wa ò mọ̀.
The origin of what most of what people are using to decorate themselves today is from the fallen angels.
Níbi tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn fi ń ṣẹ̀ṣọ́ lónìí ló ti wá ní àtọ̀dọ̀ áńgẹ́lì tó ti ṣubú ni.
Jezebel is the mother of all makeups.
Jésíbẹ́lì òun ni màmá gbogbo àwọn tó ń lo ọ̀dà tó fi ń kunjú.
The origin of decorative jewelry is in idolatry.
Àwọn ohun ọ̀ṣọ́ tó fi ń ṣe ẹ̀ṣọ́, tó fi ń ṣe ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti inú ìbọ̀rìṣà òun ló ti wá.
And many of those things have symbols on them that people don't understand that it's occultic symbols.
Ọ̀pọ̀ nínú àwọn nǹkan wọ̀nyí, wọ́n sì ní àwọn àmì tàbí àpẹẹrẹ lára wọn tó mọ̀ pé ó ní ṣe pẹ̀lú
Because you have not grown, you don't understand it.
Nítorí pé ò dàgbà, òye rẹ̀ kò yé yín.
You don't understand that if you don't remain natural,
Ẹ ò mọ̀ pé tẹ́ ò bá wà bọ́lọ́run ṣe ṣẹ̀dá yín,
you may put on materials that are testifying against you
ó ṣeé ṣe kẹ́ wá máa lo àwọn ohun èlò tí ó máa gbẹ
and dedicating you to strange powers.
Àwa fèyí fún àwọn agbára àjèjì.
People go for deliverance.
Àwọn ènìyàn máa lọ fún ìtúsílẹ̀.
When they are going, they remove all the weave-ons, all this attachment, everything.
Nígbà tó bá ń lọ, Gbogbo irun tó sopọ̀ mọ́ irun orí wọn, wọ́n á yọ kúrò.
And they receive breakthroughs.
Wọ́n á rí àlàjá gbà nílẹ̀.
They leave the deliverance ground.
Wọ́n bá tún fi ilẹ̀ ìtúsílẹ̀.
They go back to those things.
Wọ́n á padà lọ sáwọn nǹkan wọ̀nyí.
The demons come back.
Àwọn ẹ̀mí òkùnkùn wọn tó.
It is because you have not grown spiritually that you do realize that your head is the symbol of your destiny, your hair is your glory.
Nítorí kò tí ì dàgbà nípa
Having somebody to stay on your head for 3, 4 hours when you don't know the spiritual quality of the person shows that you have not grown.
Nítorí pé nígbà mìíràn ò mọ̀ pé orí yín ó dúró fún ògo, ó dúró fún àyànmọ́ yín, irun orí yín ó dúró fún ògo yín. Torí bẹ́ẹ̀ ò tí ì dàgbà lẹ́ ó ṣe gbà kéèyàn kan lo wákàtí 3 sí 4.
That's a book that was published years ago.
Ó ní ìwé kan tá a fi sórí bá ní ọ̀pọ̀.
Say, "Slaves who love their chains
Èyí tá a pè ní àwọn ẹrú tó fẹ́ràn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ Wọn yóò wà nínú ìgbèkùn wọn sílẹ̀.
will remain in their bondage." If you love your chain, remain in your bondage.
Bá fẹ́ràn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìdè rẹ, ó wà nínú rẹ̀ sí.
And you may say, "I don't agree with what they are saying."
Ohun tó ń sọ yìí, èmi ò fara mọ́.
I'm not even begging you to agree.
Èmi kò bẹ̀ ọ́ pé kò fara mọ́.
I know what I'm saying is true.
Èmi mọ̀ pé ohun tí mò ń sọ yìí òtítọ́.
I know you cannot see what I'm seeing. If you see what I'm seeing, you will be more aggressive.
Pé o ò rí ohun tí èmi rí, báyìí kò rí ohun tí mo rí ni ipá àti ìkanra rẹ á pọ̀ jù báyìí lọ.
At least on two occasions in this church,
Nígbà méjì nínú ìjọ yìí,
a woman there could not deliver a baby after a year.
obìnrin kan kò lè bí ọmọ rẹ̀ lẹ́yìn ọdún kan.
And the husband brought her to me for prayers.
Ọkọ rẹ̀ sì mú wá sídọ̀ mi fún àdúrà.
I wanted to pray.
Mo fẹ́ gbàdúrà.
Lord said, "No."
Olúwa sọ pé rárá.
Tell her to remove the scarf on her head.
Gèlè tó ń bẹ lórí rẹ̀ yìí, sọ pé kó tú u.
She took it off.
Ó bá
Then this heavy duty attachment that is pointing upward like candle.
Ní bá rí i pé irun òwú yẹwúyẹwù tó so mọ́ orí tó tọ́ka sókè.
The Lord said, "Tell her to go and loose it away from her head. She will deliver."
Irun tó wà lórí rẹ̀ yìí, sọ pé lọ tú, tó bá tú, á bímọ.
And the husband quickly ushered out.
Kíákíá ọkọ rẹ̀ bá tì í síta.
After they have loosed that attachment from her head,
Lẹ́yìn tí wọ́n ti wá já irun tó so
she fell into labor out there
Bẹ́ẹ̀ ní támbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí rọbí.
because she has not grown.
Nítorí pé kò dàgbà ni.
If she has grown, she will have seen that, how my enemies are putting a luggage on this head and it must be removed.
Tó bá yẹ kó ti dàgbà, yóò mọ̀ pé àwọn ọ̀tá òun wọ́n fi ẹrù lé òun lórí, ó sì yẹ kó òun gbé kúrò.
On the second occasion, the Lord said, "Tell this woman to go and remove all her wigs and attachment from the house and she will conceive." She conceived after years of waiting just by removing those things.
Èkejì, Ọlọ́run sọ pé kí n sọ fóbìnrin kan pé kó mú ọ̀ṣọ́ tó kó sílẹ̀ yìí pé kó lọ kó kúrò nílé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ló fi ń wo tó lọ́wọ́ fi irú ọmọ rere olóyún, ó sì wà bímọ.
Our early Pentecostal fathers,
Àwọn bàbá nínú ìgbàgbọ́,
particularly Apostle Joseph Babalola,
pàápàá Àpọ́sítélì Joseph Babalọ́lá,
the men that vomited the fire of revival in Nigeria.
àwọn èèyàn tí wọ́n pọ iná ẹ̀mí mímọ́ sílẹ̀.
All those early Pentecostal fathers,
Àwọn bàbá nínú ìgbàgbọ́ ní àkókò
without exception,
láìsí yọ ẹnikẹ́ni sílẹ̀ nínú wọn.
they ban jewelries, they ban attachments, they ban earrings.
Ọ̀ṣọ́ ti etí, àwọn àsìkò mọ́rùn wọ́n fi òtélé.
Because they could see things.
Nítorí wọ́n lè rí nǹkan.
But our modern generation is so blind, deaf, and dumb. They can't see anything.
Ṣùgbọ́n ìran wa lóde òní, wọ́n fọ́jú, wọ́n dití, wọ́n sì yadi.
Our generation is so dumb and deaf
Ìran yìí, wọ́n dití, wọ́n sì fọ́jú.
that people are applying materials from aborted babies,
Torí àwọn èèyàn máa lo àwọn nǹkan tó ń mú láti inú àwọn ọmọ kéékèèké
from corpses, from executed prisoners,
láti inú òkú, láti ara àwọn ọlọ́ṣà tí wọ́n pa,
from human placenta
láti inú olubi àwọn ènìyàn.
onto their bodies as makeup, as decoration.
Wọ́n á máa lò sí àgọ́ ara wọn gẹ́gẹ́ bí ọ̀dà ìṣenilọ́ṣọ̀ọ́.
Your ears symbolizes your glory.
O irun rẹ ó dúró fún ògo rẹ.
When somebody's hair has been sacrificed to idols and they repackage it and send it and you put it on your head, you put the hair of the dead on your head.
Nígbà tí orí ènìyàn kan tó bá ti lò ó, wọ́n fi rúbọ, wọ́n wá ti àtúntò rẹ̀, wọ́n wá dá padà, ìwọ náà wá lò gẹ́gẹ́ bí ohun èlò.
If they bring those wigs from where they worship dragons, then your head has been supplied to the dragons.
Tó bá mú àwọn ẹrù wá láti ibi tí wọ́n ti ń sin dágọ́nì, orí rẹ kan àti irun rẹ wọ́n ti fi fún.
All the tools for artificial beauty, they are from the fallen angels and they put people in bondage. But because you have not grown, you didn't know.
Gbogbo ohun èlò wọ́n fi ń ṣe ọ̀ṣọ́ lọ́dọ̀ òní, látọ̀dọ̀ wọn á bẹ̀ wọ́n ti ṣubú, wọ́n ti wá. Nítorí pé ò dàgbà ló ṣe mọ̀.
A time will come
Àkókò náà ń bọ̀ wá
when those who are not wise
nínú ètí lẹ́gbẹ̀ẹ́ àwọn tí kò gbọ́n Wọ́n wá gbọ́n.
Will become wise. And like I told them the last time at the youth church,
Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn nínú ìpàdé àwọn ọ̀dọ́.
I said, "Listen, young people,
Mo